Listen up. Ẹ̀yin Man U fans, àmì kú oríire Europa náà. Abẹ́ rí ni, ṣé ẹ rí ibi tí Amọ̀rì gbọ́rọ̀ gbàgbà? Ó gbé wa dọ̀rọ̀ yìí àbí ó gbé wa dọ̀rọ̀ yìí? Ó gbé wa dọ̀rọ̀ yìí náà. Àwọn kan wà ní ẹ̀yìn Europa lásán ni, Europa lásán ni. Àná àwọn bọ̀dá Clement àbá àná wọn. Ṣé 3-2 wá kéré ni? Ṣé rí tí mo notice bí ọ̀rọ̀ mẹ́yìn ni pé ọpọlọ rẹ̀ kún. Kò fẹ́ ká máa ná àwọn team tó kù láì bu wọn kankan jẹ. Ṣé ẹ mọ̀ pé àtọ́làtọ́là yín bad pass? Bẹ́ẹ̀ bá fún wọn kankan jẹ, wọn kò useless ara wọn lórí pápá ni. Ìyẹn ọ̀jẹ̀ dáa. Ẹ mọ̀ bí àwọn kan rárá kan tó pé àwọn Liverpool àbí kí ìrántí kọ́ àwọn team tí wọ́n náà wá 7-0 lọ́jọ́ òní. Ìyẹn ò dáa. Ìtàmọ̀rí fẹ́ ká máa ṣe ni pé ká máa bọ àwọn èèyàn kan jẹ. Ọ lè kéré o, àmọ́ ká máa bọ̀ wọ́n. Bí ká ná wọn 3-2, wọ́n sáré 2 dì mọ́. Bí ká ná wọn 7-5, wọ́n sáré 5 dì mọ́. Sọ ti yẹn ká sà máa bọ àwọn team tó kù nǹkan jẹ, ká má máa fi wọ́n pa. Man U dáa. Club tó lálàáfíà ọ̀ní Man U. Bọ́ọ̀ bá sì tẹ̀lé Man U lónìí, mo họ́ jẹ́ kọ́ ọmọ tẹ̀lé Man U. Kọ́ lè mọ gbé wọn náà travailler, kọ́ lè mọ be happy, kọ́ lè mọ jẹ shawarma every Fridays, kọ́ ọmọ jẹ pizza, kọ́ ọmọ rówó mú sẹ́nu. Tẹ̀lé Man U lónìí, bàbá yàrá rẹ jẹ́. Ẹ̀yin Man U fans, ẹ mọ be happy. Tó ti yẹ yín, ẹ mọ fresh peace of mind fẹ́ pa mí nígbà tí n ti wẹ̀ ọ́ bí mo sì ń dán. Ẹ bá yẹn má jí mi bá wẹ̀ tán. Ẹja yín lọ.